Ṣé n pé ẹlòmíín wà tó jẹ́ wípé kò ní fà sẹ́yìn láti gbàdúrà lórí ọ̀rọ̀ ọrọ̀ ajé rẹ̀ tàbí ọ̀rọ̀ òwò rẹ̀ tàbí ọ̀rọ̀ iṣẹ́ rẹ̀. Ṣùgbọ́n tó bá dọ̀rọ̀ gbéyàwó, á ní pé màá lajú mi lẹ̀, mo gbọ́dọ̀ la ojú mi lẹ̀. Tó bá lajú ẹ lẹ̀, mélòó lójú ẹ lè rí? O ò lè rí ọ̀la. Nǹkan tí ó ṣẹlẹ̀ lálẹ́ gan ò tí ì mọ̀, ká tó wá sọ pé ọjọ́ ọ̀la, ká tó wá sọ pé ọjọ́ iwájú. Ṣùgbọ́n ẹnìkan wà tó pé ó mọ ọjọ́ iwájú.
Àmì tí Ọlọ́run fi sí wa lára òun ni wípé ó fún wa ní ẹ̀mí rẹ̀.
Yóò tiẹ̀ ní àwọn nǹkan tó jẹ́ wípé ó lè máa gba àyàn níyànjú láti rìn ní ọ̀nà tó jẹ́ wípé àwa náà rò pé ọ̀nà Ọlọ́run lélẹ́yìí. Pé nǹkan tó wà lọ́kàn ẹni yẹn yìí ló ń sọ yìí, wípé a jẹ́ pé ẹni yẹn bóyá ó ní èròǹgbà láti ṣe nǹkan yẹn. Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ kí á gbàdúrà. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, a yìn lógo lọ́pọ̀lọpọ̀ nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ yín tó wà nínú ayé wa. A dúpẹ́ nítorí àánú yín tí ẹ fi gbà wá gẹ́gẹ́ bí ọmọ yín. Olúwa, gbàdúrà wípé bá a ṣe ń lọ ní ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, Olúwa ẹ la ọ̀rọ̀ yín yé wa o. Olúwa ẹ ṣí wa ní ojú ẹ̀mí, ẹ ṣí wa ní òye. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín kí ó wọnú ayé wa lọ, kó yí ayé wa padà, kó mú ìyípadà ọ̀tun bá ayé wa. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Àmín. Ní òní à ń bẹ̀rẹ̀ ẹ̀kọ́ tuntun. Ẹ̀kọ́ yìí gùn díẹ̀. Ó tiẹ̀ jẹ́ ọ̀kan nínú àwọn ẹ̀kọ́ tó fẹ́ gùn jù lọ́dún yìí, nítorí pé ọjọ́ 23, 23 days ni a ó fi ṣe ẹ̀kọ́ yìí. Òun náà la pè ní ọ̀rọ̀ Ọlọ́run nípa ìdílé onígbàgbọ́. Ní báyìí mo fẹ́ ká sọ̀rọ̀ nípa ìdílé onígbàgbọ́. Ìyẹn ni pé nǹkan tó jẹ́ ìfẹ́ Ọlọ́run nípa ìdílé onígbàgbọ́. Àbóyá àwa tó yẹ pé àti ìgbéyàwó, ibẹ̀ láti ẹ̀ ti bẹ̀rẹ̀ fún bí ọjọ́ mélòó kan tá a fi bẹ̀rẹ̀ ẹ̀kọ́ yìí, à ń sọ nípa ìgbéyàwó ni fún àwọn àpọ́n àti àwọn tí ò tí ìgbéyàwó. Nígbà tó bá yá, a ó wá wọ inú ìfẹ́ Ọlọ́run lọ tó ní í ṣe pẹ̀lú ìbáṣepọ̀ lọ́kọláya. Nítorí náà ẹ̀kọ́ yìí ó wà fún gbogbo onígbàgbọ́ pátápátá. Bóyá àwa tó yẹ pé a ti gbéyàwó ni o, àwa tá a ti gbéyàwó ni o, àwa tó yẹ pé bóyá a tiẹ̀ ti pàdánù ọkọ tàbí aya, tàbí àwa tó yẹ pé bóyá a ṣe ìkọ̀sílẹ̀ tàbí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tàbí àwa tó yẹ pé bóyá a ní ìṣòro kan tàbí òmíràn lórí mọ̀lẹ́bí wa. Oríṣiríṣi nǹkan ni Bíbélì sọ nípa ìgbéyàwó àti mọ̀lẹ́bí onígbàgbọ́ tó jẹ́ wípé ó lè ràn wá lọ́wọ́ nípa ìgbésẹ̀ tó yẹ ká gbé, tó sì jẹ́ wípé a ó mọ̀ wípé à ń bá ọ̀rọ̀, à ń ṣe gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run ti sọ tá a bá gbérú àwọn ìgbésẹ̀ bẹ́ẹ̀. Àní mo fẹ́ sọ fún wa wípé gẹ́gẹ́ bí mo ṣe máa ń ṣàlàyé wípé gbogbo ẹ̀kọ́ tá à ń ṣe nínú ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́, inú ìwé kan wà tá a ti mú gbogbo ẹ̀ jáde. Inú ìwé yẹn náà la ń pè ní ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́. Fún di ọdún 2024 ni à ń lò fún ẹ̀kọ́ yìí, ibẹ̀ ni ẹ̀kọ́ yìí wà. Nítorí náà bó ló ṣe lè tẹ̀yìn lọ́wọ́, ẹ̀yin ẹ fi kọ̀wé ránṣẹ́ sí wa tàbí kẹ́ ẹ pè wá lórí aago. Ó tiẹ̀ ṣe pàtàkì tẹ́ bá lè pè wá lórí aago, ibikíbi tẹ́ ẹ bá wà, a ó sọ fún yín bí ìwé yẹn ó ṣe tẹ̀yìn lọ́wọ́. A ó sọ fún yín bí ẹ ṣe rí gbà, kó ń ṣe nǹkan tó nira rárá àti rárá. Nítorí náà nọ́mbà tó wà lórí fọ́nrán yìí, ẹ lè pe nọ́mbà yẹn. Kò ń ṣe ní ìsinyìí o, ní tó bá jẹ́ bí láti bí Monday títí di ọjọ́ Friday, láti bí aago 9 àárọ̀ títí di aago 5 ìrọ̀lẹ́, ẹ lè pe nọ́mbà yẹn, a ó dá yín lóhùn, a ó sì sọ bí ìwé yẹn ó ṣe tẹ̀ yín lọ́wọ́. Jésù ni Olúwa. Àmín. Nítorí náà ẹ já wọnú ẹ̀kọ́ yẹn lọ ní kánmọ́kánmọ́. Àmọ́ ka àwọn gbólóhùn kan láti inú ìwé yẹn láti jẹ́ kí a lè bẹ̀rẹ̀ ẹ̀kọ́ yẹn. A sọ wípé Ọlọ́run ní ìfẹ́ sí ohunkóhun tó ń ṣẹlẹ̀ nínú ayé wa, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ ìgbéyàwó tàbí mọ̀lẹ́bí onígbàgbọ́. Láti ìbẹ̀rẹ̀ ni a ti ṣàkíyèsí ìgbéyàwó gẹ́gẹ́ bí ìfẹ́ Ọlọ́run. Ẹ jẹ́ n sọ fún wa wípé ìgbéyàwó, tá a bá sọ̀rọ̀ ìgbéyàwó, kò ń ṣe onígbàgbọ́ nìkan ló ń gbéyàwó. Ìgbéyàwó àbí gbogbo wa la sáà mọ̀ yẹn wípé kò ń ṣe dandan kéèyàn jẹ́ Kìrìsìtẹ́nì kó tó gbéyàwó. Gbogbo èèyàn ló máa ń gbéyàwó. Ṣùgbọ́n bí ìgbéyàwó ṣe rí gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni oríṣiríṣi àwọn nǹkan tó ní í ṣe pẹ̀lú wa náà ṣe rí gẹ́gẹ́ bí iṣẹ́. Kò ń ṣe nígbàgbọ́ nìkan ló ń ṣiṣẹ́ ojoojúmọ́. Gẹ́gẹ́ bí oríṣiríṣi àwọn nǹkan ìbáṣepọ̀ wa pẹ̀lú àwọn èèyàn, gbogbo àwọn nǹkan yẹn tó ní í ṣe pẹ̀lú wa, ǹjẹ́ mọ̀ pé Bíbélì ní nǹkan sọ nípa wọn? Ìyẹn nípa bá ó ṣe gbé ìgbésí ayé wa gẹ́gẹ́ bí ẹnì kọ̀ọ̀kan, gẹ́gẹ́ bí onígbàgbọ́. Bíbélì ní nǹkan kan sọ nípa wọn. Nítorí náà ìgbéyàwó ò yàtọ̀. Bíbélì náà ní nǹkan sọ nípa ìgbéyàwó, tó sì jẹ́ wípé Tá a bá ń tẹ̀lé àwọn nǹkan yẹn, a ó lè sọ fúnra wa wípé à ń tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ jẹ́ á wo nǹkan tí Jésù Kristi pàápàá jùlọ tó sọ nípa ìgbéyàwó. Ẹ jẹ́ á lọ wo inú ìwé Matthew. Ẹ jẹ́ á lọ wo inú ìwé Matthew orí 19. Matthew orí 19, ìyẹn ní orí 19. Ẹ jẹ́ á kà láti ẹsẹ̀ ìkẹta sí ẹsẹ̀ ìkarùn-ún. Ó ní pé àwọn Farisí sì wá sọ́dọ̀ rẹ̀, wọ́n ń dán an wò, wọ́n sì wí fún un pé ó ha tọ́ fún ọkùnrin kí ó kọ aya rẹ̀ sílẹ̀ nítorí ọ̀ràn gbogbo? Ó dáhùn ó sì wí fún wọn pé ẹ̀yin kò tí ì kà pé ẹni tí ó dá wọn nígbà àtètèkọ́ṣe, ó dá wọn ti akọ àti abo. Ó sì wí pé nítorí èyí lé ọkùnrin yóò ṣe fi bàbá àti ìyá rẹ̀ sílẹ̀, yóò fà mọ́ aya rẹ̀, àwọn méjèèjì á sì di ara kan. A ó rí i pé ní nǹkan tí wọ́n bi Jésù Kristi léèrè, wọ́n bi Jésù Kristi léèrè lórí nǹkan kan tó ní í ṣe pẹ̀lú ìgbéyàwó. Abala ìbéèrè wọn ní í ṣe pẹ̀lú ìkọ̀sílẹ̀. Ìkọ̀sílẹ̀ ló ní í ṣe pẹ̀lú. A ó sì sọ̀rọ̀ nípa ẹ̀ náà ká tó parí ẹ̀kọ́ yìí, torí pé ọ̀nà wa jìn gidi gan. A ó sọ̀rọ̀ nípa ìkọ̀sílẹ̀. Ǹjẹ́ onígbàgbọ́ lè kọ aya sílẹ̀ tàbí kọ ọkọ sílẹ̀? Onígbàgbọ́ tó bá kọ aya sílẹ̀, tó bá kọ ọkọ sílẹ̀, ǹjẹ́ ó lè fẹ́ lòmíì? Oríṣiríṣi àwọn nǹkan báyẹn a ó sọ nípa, torí mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wa máa ń ní ìbéèrè nípa wọn. A ó sọ nípa wọn. Ṣùgbọ́n nǹkan tó yẹ kí n tọ́ka sí eléyìí kò ń ṣe pé mo fẹ́ sọ̀rọ̀ nípa ìkọ̀sílẹ̀, ṣùgbọ́n mo fẹ́ sọ wípé wọ́n béèrè ìbéèrè lọ́wọ́ Jésù lórí nǹkan tó ní í ṣe pẹ̀lú ìgbéyàwó. A ó rí i pé Jésù Kristi nínú ìdáhùn rẹ̀, nǹkan kan pàtó ṣe pàtàkì. Jésù Kristi mẹ́nu bà nǹkan kan tó sọ, ó ní pé àtètèkọ́ṣe, àtètèkọ́ṣe, àtètèkọ́ṣe ó jẹ́ Yorùbá àtijọ́. Nǹkan tá a lè pè ní Yorùbá òde òní, ó ní ìbẹ̀rẹ̀, àbí láti ìbẹ̀rẹ̀ ló ń sọ. Jésù sọ, ó ní pé ní àtètèkọ́ṣe, ní ìbẹ̀rẹ̀, ní ìbẹ̀rẹ̀, ní Genesis ló ń tọ́ka sí. Ó ń sọ pé ní Genesis wípé kò rí bẹ́ẹ̀. Ó ní pé Ọlọ́run dá wọn ní akọ àti ní abo ní Genesis, ní ìbẹ̀rẹ̀. Nǹkan tí Jésù ń sọ nìyẹn. Jésù bó ṣe tọ́ka sí Genesis yẹn, nǹkan tá a lè rí ń bẹ̀ gẹ́gẹ́ bí òye tá a lè rí nínú ìdáhùn yẹn, ò ní wípé a jẹ́ wípé tá a bá fẹ́ mọ̀ nípa ìgbéyàwó, àwọn abala Bíbélì kan wà tó jẹ́ wípé ó ṣe pàtàkì gidi gan lórí ọ̀rọ̀ ìgbéyàwó. Tá a bá fẹ́ mọ ìfẹ́ Ọlọ́run nípa ìgbéyàwó, Jésù sọ fún wọn wípé nǹkan tẹ́ ẹ rí tí Ọlọ́run ṣe ní ìbẹ̀rẹ̀ yẹn lórí ọ̀rọ̀ ìgbéyàwó ní Genesis, nínú ìṣesí Ọlọ́run yẹn, tẹ́ ẹ bá ṣàkíyèsí ẹ̀ dáadáa, tẹ́ ẹ bá ṣe àwòfínífíní àwọn nǹkan tó jẹyọ nínú ìṣesí Ọlọ́run nípa ìgbéyàwó ní Genesis, a ó rí nǹkan tó jẹ́ ìfẹ́ Ọlọ́run nípa ìgbéyàwó. Nítorí náà, oríṣiríṣi àwọn nǹkan tó ní í ṣe pẹ̀lú ìgbéyàwó tá a máa kọ́, a ó lọ sí Genesis níbi tí Ọlọ́run ti ṣe àgbékalẹ̀ ètò tá à ń pè ní ìgbéyàwó, tàbí níbi tí Ọlọ́run ti ṣe àgbékalẹ̀ mọ̀lẹ́bí. Nínú ẹ̀, a ó ṣe àwòfínífíní nǹkan tí Ọlọ́run ṣe, a ó sì kọ́ àwọn ẹ̀kọ́ kan pàtàkì nípa rẹ̀. Nítorí náà, ẹ jẹ́ á padà sínú ìwé wa, ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́. A sọ wípé tí a bá ní àwọn ìbéèrè lórí ọ̀rọ̀ ìgbéyàwó tàbí mọ̀lẹ́bí, Jésù fún wa ní kọ́kọ́rọ́ ìmọ̀ lórí rẹ̀. Ó sọ wípé a nílò láti lọ wo nǹkan tó ṣẹlẹ̀ láti ìbẹ̀rẹ̀. Láti ìbẹ̀rẹ̀, a nílò láti wo nǹkan tó ṣẹlẹ̀ láti ìbẹ̀rẹ̀. A tún sọ wípé, a sọ pé Jésù ń tọ́ka àwọn olùgbọ́ rẹ̀ sí wípé a lè kọ́ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ nípa ìgbéyàwó tí a bá ṣe àgbéyẹ̀wò abala tí Jésù ń tọ́ka sí nínú ìwé Genesis. Nítorí náà, lónìí màá bẹ̀rẹ̀, màá sọ kókó kan pàtó nínú abala tí Jésù tọ́ka sí yẹn. Ṣùgbọ́n ẹ jẹ́ ká lọ wo abala tí Jésù ń tọ́ka sí nígbà tó sọ pé láti ìbẹ̀rẹ̀, láti Genesis, láti àtètèkọ́ṣe. Ẹ jẹ́ lọ wo ìwé Genesis orí 2. Genesis orí 2, á ka ẹsẹ̀ 23 sí 24, ìyẹn ni Genesis orí 2 ẹsẹ̀ 23 sí 24. Ó ní Ádámù sì wí pé, èyí yìí lé eegun nínú egungun mi àti ẹran ara nínú ẹran ara mi, obìnrin ni a ó máa pè é, nítorí a mú un jáde láti ara ọkùnrin wá. Nítorí náà lé ọkùnrin yóò ṣe máa fi bàbá òun ìyá rẹ̀ sílẹ̀, yóò sì fi ara mọ́ aya rẹ̀, wọn ó sì di ara kan. Nítorí náà, níbẹ̀ yẹn, nǹkan kan wà tí mo fẹ́ ká ṣàkíyèsí Níbẹ̀ yẹn ká tó tẹ̀síwájú. Lóòótọ́ lóòótọ́, tá a bá ń ṣe ẹ̀kọ́ nípa ìdílé onígbàgbọ́ tàbí ìgbéyàwó, nǹkan tí mo fẹ́ sọ yìí ó jẹ́ nǹkan tó jẹ́ wípé a kì í sábà mẹ́nubà, ṣùgbọ́n nítorí pé ayé ti dojú kejì ní ìsìn, ó ṣe pàtàkì ká mẹ́nubà torí ẹni tí ò bá mọ̀. Níbẹ̀ yẹn ó sọ wípé ta ni ìgbéyàwó wà láàárín, ìyẹn ni pé ìdílé tí Ọlọ́run ṣe àgbékalẹ̀ rẹ̀ ó wà láàárín Ádámù àti Éfà, àbí? Ádámù yìí kí ni? Ọkùnrin ni, àbí? Ọkùnrin. Éfà kí ni Éfà? Obìnrin. Ìdí ẹ̀ nìyẹn tí mo fi sọ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ a nílò láti máa sọ gbélé, gbogbo èèyàn ló mọ̀ pé ìgbéyàwó láàárín ọkùnrin àtobìnrin ni, ṣùgbọ́n torí pé ayé ti lu jára ní ìsìn, àwọn àṣàkáṣà tí ò fi bẹ́ẹ̀ wọ́pọ̀ lọ́dọ̀ wa tẹ́lẹ̀ náà ti ń wọlé, àti nítorí pé àwọn kan wà tó jẹ́ pé wọ́n ń gbàgbọ́ wípé gbogbo nǹkan tí táwọn aláwọ̀ funfun bá ti ṣe ń ló tọ́, bí àwọn ṣe máa ń ronú tiwọn nìyẹn, bí ronú táwọn ṣe mọ nìyẹn. Ṣùgbọ́n kò sí bẹ́ẹ̀ pọ̀ lọ́dọ̀ wa tẹ́lẹ̀, ó ti ń wọlé, ṣùgbọ́n a ní láti mọ̀ wípé ìgbéyàwó tọ́lọ́run lọ́wọ́ sí láàárín tí ni o, láàárín ọkùnrin àti obìnrin ni, kò sí àríyànjiyàn lórí ẹ̀. Lóòótọ́ yóò yà yín lẹ́nu pé àwọn ìjọ kan wà, àwọn ìjọ tí ò ń ṣèjọ kékeré leléyìí o, tó jẹ́ pé wọ́n wà káàkiri lágbàáyé nísìnyí, tó jẹ́ wípé wọ́n ti gbà kí obìnrin máa fẹ́ ọkùnrin, obìnrin àti ọkùnrin máa fẹ́ ọkùnrin. Àwọn ìwà tó jẹ́ wípé kò bá ọ̀rọ̀ Ọlọ́run mu ni. Kò ń ṣe pé nǹkan tó bí ni nínú nìkan, ṣùgbọ́n kò tiẹ̀ bá ọ̀rọ̀ Ọlọ́run mu, nítorí pé Jésù tọ́ka sí wípé nǹkan tóun ó kọ́ lórí ọ̀rọ̀ ìgbéyàwó, tá a bá fẹ́ mọ nǹkan tó bá ìfẹ́ òun mu lórí ọ̀rọ̀ ìgbéyàwó, pé ká lọ sí Genesis. Ó ní ilé àtètèkọ́ṣe, ó tọ́ka wọn sí Genesis. Látètèkọ́ṣe yẹn, tá a bá wá tọpinpin ẹ̀ lọ ibi tí Jésù sọ pé ká lọ láti lọ kọ́ nípa ìgbéyàwó, a rí wípé ìgbéyàwó níbẹ̀ láàárín ọkùnrin àti obìnrin ni. Ẹ já tẹ̀síwájú. Nǹkan míì wà tó yẹ pé Jésù tún fẹ́ ká kọ́ nínú Genesis tó tọ́ka wá sí pé ká lọ síbẹ̀, pé tá a bá lọ síbẹ̀ a ó lè kọ́ nípa ìgbéyàwó. Ẹ jẹ́ á ka Genesis orí 2 ẹsẹ̀ 22, ẹsẹ̀ 22. Ó ní pé Olúwa Ọlọ́run sì mú egungun, Olúwa Ọlọ́run sì fi egungun ìhà tí ó mú ní ìhà ọkùnrin náà mọ́ obìnrin, ó sì mú tọ̀ ọkùnrin náà wá. Nítorí náà níbẹ̀ nǹkan tí a lè rí ńbẹ̀ ò ní wípé nínú ìtàn Ádámù àti Éfà, a rí wípé Ọlọ́run ló mú Éfà, ló mú tọ̀ Ádámù lọ. Bẹ́ẹ̀ ni, ó ní pé Ọlọ́run mọ obìnrin, àbí? Nígbà tó mọ obìnrin yẹn, ó wá mú tọ̀ ọkùnrin lọ, ó mú lọ sọ́dọ̀ Éfà. Kí ni ẹ̀kọ́ tá a lè rí kọ́ ńbẹ̀ yẹn? Ẹ̀kọ́ tá a lè rí kọ́ ńbẹ̀ yẹn ni pé lórí ọ̀rọ̀ ìgbéyàwó, Ọlọ́run sì máa ń darí ènìyàn. Ẹ̀kọ́ àwọn kan gbàgbọ́ wípé wọ́n ní orí la fi mẹ́ran láwo, nǹkan tí orí mi bá ti mú ni, ṣùgbọ́n kò rí báyẹn. Kò ń ṣe pé orí la fi mẹ́ran láwo, a gbọ́dọ̀ fi ayé wa ṣe èyí jẹ èyí ò jẹ. Ìpinnu téèyàn, ìgbésẹ̀ téèyàn ó gbé, ó gbọ́dọ̀ dá èèyàn lójú, torí pé àmọ́ ọ̀la, àmọ́ ẹni tá a bá fẹ́ fẹ́, àmọ́ bẹ́ẹ̀ ni yẹn ó ṣe hùwà. Nítorí náà kò sí bí ọjọ́ ọ̀la ó ṣe dá wa lójú. A sì nílò òye nípa ọjọ́ ọ̀la, nítorí pé ẹni tá à ń sọ yẹn, ẹni tá a jọ máa gbé títí ayé ni. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé ó ṣe pàtàkì ká gba Ọlọ́run láàyè láti darí wa. Tó mọ̀ pé kò ń ṣe nǹkan tó wọ́pọ̀ mọ́. Àwọn tí wọ́n bá ń kọ́ ẹ̀kọ́ gan nípa ìgbéyàwó láyé òde òní, ọ̀pọ̀lọpọ̀ oníwàásù wọn, àwọn nǹkan téèyàn lè lò nípa ti ara pé tó bá jí láàárọ̀, tó bá rí ẹni yẹn báyìí, ó gbọ́dọ̀ jẹ́ ẹni tó fẹ́ràn, ó gbọ́dọ̀ jẹ́ ẹni tó wà láìkì ní gbogbo ọjọ́ ayé rẹ̀. Tí ẹni tẹ́ ẹ bá láìkì, tẹ́ ẹ fẹ́ràn ẹ̀ bó ṣe rí, ṣé bẹ́ẹ̀ ni ó ṣe máa rí ní gbogbo ọjọ́ ayé ẹ̀? Tó bá tiẹ̀ jẹ́ pé lẹ́yìn ìgbà yẹn nǹkan kan ṣe ń kọ́, tó jẹ́ wípé ó wá ṣéǹjì ojú ẹ̀ pátápátá, tọ̀bù ẹ̀ tó tiẹ̀ ṣéǹjì gbogbo bó ṣe rí, ṣáà ní fẹ́ràn ẹ̀ mọ́ ni? Ṣáà sọ pé rárá o, níwọ̀n bàtẹ́ lè ṣẹlẹ̀, kò ń ṣe torí eléyìí mo ṣe fẹ́ ẹ̀. Nítorí náà a gbọ́dọ̀ sọ wípé nípa ojú nìkan, a gbọ́dọ̀ sọ bẹ́ẹ̀. Bíbélì sọ pé ó ní kí Ọlọ́run mú Éfà tọ̀ Ádámù wá. Nítorí náà tá a bá ń gbàdúrà, tó jẹ́ àpọ́n ni wá, tá à ń gbàdúrà fún ìdarí Ọlọ́run lórí ọ̀rọ̀ ìgbéyàwó, a lè tọ́ka sí Ọlọ́run pé Olúwa, ṣé bí wọ́n ló mú Éfà tọ̀ Ádámù wá, yẹn ni pé wàá tọ́ ìṣiṣẹ́ mi. Mi ò sọ pé dandan èèyàn gbọ́dọ̀ gbọ́ wípé ìwọ ọmọ mi, ẹni báyìí ni ọkọ rẹ tàbí ẹni báyìí ni ìyàwó rẹ. Rárá, kò sí nǹkan tí mò ń sọ nìyẹn. Ṣùgbọ́n Ọlọ́run lè tọ́ ìṣiṣẹ́ wa. A gbọ́dọ̀ kọ ipa ti Ọlọ́run, A gbọ́dọ̀ gbé sẹ́gbẹ̀ẹ́ kan lórí ọ̀rọ̀ ìgbéyàwó, pàápàá jùlọ nǹkan tó jẹ́ wípé ó ní í ṣe pẹ̀lú ọjọ́ ayé wa. Ṣé ìpínlẹ̀ ẹlòmíín wà tó jẹ́ wípé kò ní fàsẹ́yìn láti gbàdúrà lórí ọ̀rọ̀ ọrọ̀ ajé rẹ̀ tàbí ọ̀rọ̀ òwò rẹ̀ tàbí ọ̀rọ̀ iṣẹ́ rẹ̀, ṣùgbọ́n tó bá dọ̀rọ̀ ìgbéyàwó, á ní pé màá lajú mi lẹ̀, mo gbọ́dọ̀ la ojú mi lẹ̀. Tó bá lajú ẹ lẹ̀, mélòó lójú ẹ lè rí? O ò lè rí ọ̀la. Nǹkan tí ó ṣẹlẹ̀ lálẹ́ gan ò tí ì mọ̀, ká tó wá sọ pé ọjọ́ ọ̀la, ká tó wá sọ pé ọjọ́ iwájú. Ṣùgbọ́n ẹnìkan wà tó yẹ pé ó mọ ọjọ́ iwájú. Irú ẹni bẹ́ẹ̀ ló yẹ ká gbàmọ̀ràn ẹ̀. Irú ẹni bẹ́ẹ̀ la rí pé la gbọ́dọ̀ rí pé òun ló tọ́ wa sọ́nà, òun ló tọ́ ìṣiṣẹ́ wa. Jésù Kristi àwọn àlọ́wà tó bá dọ̀la, a ó tẹ̀síwájú nínú ẹ̀kọ́ yìí. Jésù ni Olúwa. Àmín.
Láti gbọ́ àwọn ẹ̀kọ́ wa tàbí ra ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́, ẹ kàn sí wa lórí aago 09037502801, 09037502801, tàbí kí ẹ yọjú sí olú ilé-iṣẹ́ wa ní nọ́mbà 5 Charity Road, opposite UBA Bank, Abúlé Ẹ̀gbá, Lagos, tàbí kí ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́bíbélì@gmail.com.